I wan go pray.
Ilé-ẹjọ́ gíga nípínlẹ̀ Ògùn ti dá Portable sílẹ̀ lẹ́yìn tí wọ́n ní kí ó san owó ìtanràn lórí ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án. Ẹ̀sùn àkọ́kọ́ ni jíjí ohun èlò orin àti èkejì dídùnnú mọ́ èèyàn láàrin ìlú. Habib Òkìkíọlá Ọlálọmí tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Portable ni wọ́n ní kí ó wá onídùúró méjì nínú ẹbí rẹ̀ pẹ̀lú ilẹ̀ ilé ní ìpínlẹ̀ Ògùn. Ṣe ni ara ọmọ Ọlálọmí balẹ̀ lónìí nígbà tí ó bẹ̀rẹ̀ sí í ṣẹ́jú pàkòpàkò nínú pákó ní kóòtù. Ẹ̀wẹ̀, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 26 nínú oṣù kẹrin nígbà tí wọ́n ní kí Portable ṣì wà ní ẹ̀wọ̀n nílùú Ìlaró títí di ìgbà tí yóò san gbogbo àwọn owó ìtanràn ọ̀hún. Tí ẹ ò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá ni àwọn ọlọ́pàá gbìyànjú láti mú Portable nílé ìtajà rẹ̀, ṣùgbọ́n tí ó kọ̀ jálẹ̀ láti tẹ̀lé wọn látàrí wípé wọn kò ní ìdánimọ̀ pàtó gẹ́gẹ́ bí ọlọ́pàá àti wípé wọn kò sọ ohun tí ó ṣe àti ẹni tí ó wá fi ẹjọ́ rẹ̀ sùn, èyí tí ó mú kí ọlọ́pàá fún ní gbèdéke ọjọ́ tí ó gbọ́dọ̀ fara rẹ̀ hàn. Ṣùgbọ́n ní ẹ̀yìn ọ̀rẹ̀yìn, Portable lọ fi ara rẹ̀ kalẹ̀ fún àwọn ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, eléyìí tí ó já sí ìfarahàn rẹ̀ nílé ẹjọ́ ní ọjọ́ Ajé, ọjọ́ 4 oṣù kẹrin ọdún yìí. Àwọn olólùfẹ́ rẹ̀ náà kò ṣàì máa fi àdúrà ránṣẹ́ sí wípé kàkà kí ọmọ olóore rẹ̀ jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣe ìmọ́lẹ̀.
Decision concerning the charges before it. He has only been granted bail. Thank you.
Tó bá pẹ̀yìn àti ẹ̀ ní ẹ̀yìn àtòun nìkan, èmi lẹ́ sọ fún.
Pélé kan tó ṣẹlẹ̀ àti bá sọ̀rọ̀ lóríṣiríṣi ní àmọ̀ràn oríṣiríṣi, kì í ṣe òun lọ́wọ́ kọ́ máa blow. Àwọn tó ti blow wà rẹpẹtẹ, kó lè máa wà àwòkọ́ṣe, máa ń bá sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n sún mọ́ ní àwọn ọ̀rẹ́ díẹ̀díẹ̀, bóyá àwọn èèyàn ló ń ṣùgbọ́n náà torí àwa òbí ẹ̀ máa ń bá sọ̀rọ̀. Portable jẹ́ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ torí Portable Ṣàngó ni wọ́n bí sí ní Arán ni Habib Òkìkíọlá, ṣùgbọ́n ọmọ dáadáa ni. Ó kàn jẹ́ pé ṣàmì kò sí bí èèyàn ṣe máa train ọmọ ẹ̀. Ọmọkùnrin, Ọlọ́run máa báyàn wọ ọmọkùnrin tó ti yé yín. Ṣùgbọ́n nídìí èyí, òun gan fún ara ẹ̀ nígbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, bàbá ẹ̀gbọ́n fẹ́ kó máa ṣiṣẹ́ yẹn dáìdẹ̀ máa ń bá wí débi pé nígbà yẹn tó bá ṣerun sórí, á mú fìlà gọ̀bì, á dé sórí, á gẹ̀, á dẹ̀ sùn. Tí ó bá fẹ́ sílẹ̀ bá mọ dáadáa ní á ṣífìlà ẹ irun olóṣè lórí o kì í gbọ́ràn wọ ọmọ yìí, ọtí kò gbọ́. Definitely ó ti mọ̀ pé irun yẹn ṣá ó ní ambition fún àti máa kọrin.
Ǹjẹ́ bó ti wá blow tó blow, ǹjẹ́ tó fi hàn án ẹbí?
Ẹ̀yin gan àpapọ̀ àti mọ̀nà láì sọ fún yín, ọmọ tó láwọ́ ni ará àtàwọn ọmọ ń gbàgbé kí wọ́n bá ṣe àwọn àtàjẹ́ bí oríṣiríṣi ara gan ló dá fún wa, ló dá fún bàbá ẹ̀. Èmi tí mo jẹ́ gan bàbá ẹ̀ náà ó ti try.
Wọ́n ńgbà tẹ́ ń gbọ́ òkò tiẹ̀ ṣàṣù tẹ́ kọ́ gbórin yẹn, ọmọ yìí báwo kí ló wá sọ kọ́ yín báyìí?
Mo pè wá sílé ọ̀dọ̀ mi, ó dẹ̀ àbá mi. Mo ní kí ni ìtumọ̀ Sàásù sẹ̀? Ó ní inspiration ní látọjú oorun, Ọlọ́run ti fún un ní inspiration yẹn. Mo náà rí sọ ní bẹ́ẹ̀ ni daddy, àmọ́ pé ìjọ́ kejì ó dẹ̀ àbá mi lé lọ́ba kanjọ́ lèmi wá.
Ó dáa, kí ni ẹ fẹ́ sọ fún gbogbo àwọn olólùfẹ́ Sàásù?
Ẹ ṣe rí pé ẹ̀yin náà wo gbogbo bí ta ṣe kún sí.
Bámú ni bámú.
Bámú. Wọ́n ṣáà sọ wípé ká jọ wọ́n fi Sàásù sílẹ̀ o, wọ́n fi sílẹ̀ torí gbogbo wọn wá tá ni wọ́n enjoy ẹ̀, wọ́n gbádùn ẹ̀, á ṣeré fún wọn, á fún wọn lówó. Táyé ibi tí ẹ̀ bá wà á pè wọ́n jọ sí báyìí tó ṣe sí ìlú gbogbo ẹ̀.
Ǹjẹ́ nígbà tí wọ́n wá mú jẹ́ ti gbé àwọn ìgbésẹ̀ kan?
A ti gbé ìgbésẹ̀ rẹpẹtẹ, a ti lọ sí ilé ẹran, a dẹ̀ ti rí pé kì í ṣe pé bóyá wọn kì í ṣe pé bóyá àwọn ọlọ́pàá yẹn fẹ́ dájú ẹ̀, torí pé nígbà tí wọ́n fún ní invitation tó tètè wá yẹn ló jẹ́ kí inú bí wọn.
Tó dẹ̀ harass àwọn ọlọ́pàá yẹn, yẹn ló bí àwọn ọlọ́pàá yẹn ní.
Orúkọ mi ni Adéṣiyàn Adédoyin. Àwọn èèyàn máa ń pè mí ní Steliza and I am a manager to Portable as well.
Zazu Portable Òkìkíọlá.
Zazu Òkìkíọlá Badmus Òkìkíọlá Habib.
Ọlálọ́mí. Irú èèyàn ogun ni Habibullah?
And then mo ti ń bá ṣiṣẹ́ sí i, ó ti kọjá ọdún kan.
Ẹ ti jọ wà?
Yeah, before kí Baby Love tó join me. We went to Dubai together, a jọ lọ sí Dubai, a jọ lọ sí many places together. Tá bá ní show, a jọ máa ń lọ, we are always together. And then Habib Òkìkíọlá is a very good and nice person. Èèyàn gidi to the core ni. Èèyàn gidi ni. Ẹ má yẹ ká ó kàn ṣe máa express ara ẹ̀ nìkan ni, he's a good person.
Ọ̀tọ̀ ni wọ́n táwọn èèyàn rí ń ta.
It's just a way of him expressing himself. Òun ló máa fi ń jẹ́ káwọn èèyàn get it wrong. Ẹni tó bá súnmọ́ dáadáa, ó máa mọ̀. Even daddy mi àti mummy mi, wọ́n like ẹ̀ gan so much.
Èrè ló ń ta àwọn èrò pọ̀.
Because tẹ bá rí i, kó máa ń yán dọ̀bálẹ̀ tán, ó máa ń ṣe gbogbo ẹ̀ tán ni. So
Ẹ bọ̀, my sister, lẹ́nu gómìnà tó lè máa manage irú Portable, how do you do that?
ah, It has been a good journey for me. Being with him, it has been a good journey for me because kò ṣe èèyàn burúkú sí mi, kò ó dá sí mi gan.
Then this experience tó ń go through yìí, how do you see, báwo lè ṣẹlẹ̀ ìjẹ́ jẹ́ wa private to it?
Gbogbo ohun gbogbo yé Ọlọ́run. Bó ṣe wọn Ọlọ́run ló ń ṣe kí ni, ló ń ṣọlá. So it has been God and it will be God. Ọlọ́run ló mọ, ó yé Ọlọ́run, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Then after this now, tẹ́ bá tiẹ̀ níbẹ̀ tí ẹ jọ wà nínú ilé, àbẹ̀ wà níbì kan, àbẹ̀ wà nínú plane and travel, kí lè máa sọ fún based on this experience?
There are some experience you will see, you don't need people to tell you things again. You will be corrected yourself. So that's just it.
Ẹ náà wọ́n tẹ̀sán ni pé wọ́n ní àwọn mọ́níjà wọn kì í bá sọ̀rọ̀, àwọn náà bàjẹ́, wọ́n ń bẹ̀rù ẹ̀, wọ́n lè wojú ẹ̀, wọ́n lè ṣe gbá.
Portable kì í ṣe ọmọdé. He's a well grown man tó dẹ̀ lè decide fúnra rẹ̀, ó dẹ̀ lè sọ̀kọ̀ tó ń fẹ́ ṣe fúnra rẹ̀. So ó níyàwó, lọ́mọ. So ó ti ẹni tó bá ti níyàwó, tó ti lọ́mọ, ó ti tó láti decide yẹn. So òun ló ń decide nǹkan tó bá fẹ́ ṣe. And we as the managers too, we are trying our best. So and try best.
Eléyìí tẹ padà wá di wàhálà, wọn ní bí ẹ̀mẹ́ta làwọn ọlọ́pàá ti ránṣẹ́ wá, wá rí wa, wá rí wa, wá rí wa. Ṣé wà ẹ ṣe wà wẹ́ àgbà yẹn, kí lẹ ṣe wọ́n máa dìbò tó dì yìí?
We are tó bá pè wá, we a máa honour invitation, but one way or the other, he has not been around and shows and all that. So òun ló jẹ́ kí time reference ẹ kó lọ fà.
Kì í ṣe kó ṣàfojúdi sọlọ́pàá.
No, No, mi ò ṣe àṣẹṣẹ máa ń honour invitation. He's a celebrity, he's a public figure. Issue mama arise one way or the other. So
Ìjọba Friday tá a wá rí fídíò yẹn, ṣé òun ló fẹsẹ̀ ara rẹ̀ àbá wá wọ jàǹtó ń bẹ̀?
No, fúnra rẹ̀ ló lọ sí Eléwé Ẹran to just to settle the case, the allegation placed on him. So he went there himself. Wọn ò wọ wọn
Bí àwa tí wọ́n rí fídíò kan ṣáájú àsìkò tẹ́pá ṣáà ń gbọ́ ẹ̀ yìí wú tí wàhálà ẹ̀ pọ̀, kí ló ṣẹlẹ̀ ní ẹ̀ náà?
Ó àwọn ọlọ́pàá yẹn bá tán débẹ̀, wọn ò fi ID card and there was nothing to show off that they are police. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. So I was not there, so I don't know what transpired.
Ẹ wọ́n sọ pé gbogbo ariwo yẹn gan pé stunt ni wọ́n fi ń ṣe, orúkọ wọn bá lọlẹ̀, àwọn yẹn sọ pé àlẹ́ ìsàsú àní gbórúkọ ẹ̀ mọ́.
Òun ló mọ nǹkan tóun ṣe tó fi ń jẹ́ kó máa gbọ́. That is well known to him.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Adéṣin Adédoyin.
Ìkànnì Kílárígbọ́ lẹ wà, Kílárígbọ́ lẹ wà. Ìkànnì Kílárígbọ́ lẹ wà, Kílárígbọ́ lẹ wà. Ẹ darapọ̀ lónìí ní ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2023 nínú ìròyìn nípa.
Wọ́n á wọ aṣọ bí ọlọ́pàá, wọ́n á wá. Àti pé téèyàn bá ti fi ID card ẹ̀ hàn, nǹkan tó bá wùyàn ló lè kà wọ́n kún, ó lè kà wọ́n kún kidnappers pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó lè kà wọ́n kún bọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ yìí, a fa gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀, Ọlọ́run á bá gbogbo wa yanjú ẹ̀. And Portable á dẹ̀ jáde láyọ̀.
Náà pẹ̀lú kan tó ṣẹlẹ̀ ń sìn, tẹ bá rí Portable tó jáde báyìí, ìmọ̀ràn wo lẹ máa gbà?
Ní wọ́n on one ẹ̀yìn àti ẹ̀ tí yóò ṣeré ń bẹ̀.
Wọ́n náà wọ̀n ẹ̀yìn àti ẹ̀.
Tí n bá rí Portable tó bá jáde sí, màá kọ̀ gbà mọ̀ràn pé díẹ̀díẹ̀ mìíràn wọ́n o, díẹ̀díẹ̀ ni kó máa ṣe.
Èdègùn ni ẹ o.
Ẹjọ́ kan bá aṣíjú àánú wo, bá aṣíjú àánú wo. Ẹjọ́.
Tó bá ń ṣe tí ó bá dáa ni kó sọ, ó padà wá jáde.